Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, tilétilé mi o. Èmi ò yìn ọ́ bàbá, tẹbítẹbí mi o. Èmi ò yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, ilé mi yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, tilétilé mi o. Èmi ò yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o. Èmi ò yìn ọ́ bàbá, ọba tó lọ kọrin kẹsẹ̀ o. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, ẹbí mi yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, tilétilé mi o. Èmi ò yìn ọ́ bàbá, tẹbítẹbí mi o. Èmi ò yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o. Èmi ò yìn ọ́ bàbá, ọba tó lọ kọrin kẹsẹ̀ o. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, ilé mi yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ bàbá, tilétilé wa o. Àwa yìn ọ́ bàbá, tẹbítẹbí wa o. Àwa yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o. Àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o bàbá, ilé wa yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o bàbá. Àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ bàbá lórí ọmọ wa. Àwa yìn ọ́ bàbá lórí àwọn èso wa o. Àwa yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o. Àwa yìn ọ́ bàbá, ọba tó lọ kọrin kése o. Àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o bàbá, ilé wa yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o bàbá. Àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ bàbá, tilétilé wa o. Àwa yìn ọ́ bàbá lórí àwọn èso wa lórí òkè yìí o. Àwa yìn ọ́ bàbá, ọba tó ń dáàbò bo àwọn ọmọ wa o. Àwa yìn ọ́ bàbá, ọba tó lọ kọrin kése o. Àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ o. Ìyá wa yìn ọ́ o bàbá. Ilé wa yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o. Ọ̀dẹ̀dẹ̀ wa yìn ọ́ o. Àwa ò yìn ọ́ o. Àwa yìn ọ́ bàbá, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Àwa yìn ọ́ bàbá lórí àwọn èso wa o. Àwa yìn ọ́ bàbá lórí ìdílé kọ̀ọ̀kan o. Àwa yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o. Àwa yìn ọ́ bàbá. Àwa ò yìn ọ́ o.
Yìn ọ́ bàbá.
O. Àwa
Èmi ò yìn ọ́ bàbá.
Tilétilé wa o, àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ bàbá, tẹbítẹbí wa o, àwa yìn ọ́ bàbá, àdàgbà má pààrọ̀ oyè o, àwa yìn ọ́ bàbá.
Yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá.
Ilé wa yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Wa yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Ọmọ wa yìn wá o.
Èmi ò yìn ọ́ bàbá.
Tẹbítẹbí wa o, àwa yìn ọ́ bàbá, àwa yìn ọ́ bàbá.
Yìn ọ́ bàbá.
Àwa yìn ọ́ bàbá lórí àwọn èso
Yìn ọ́ bàbá.
Ọba tó ń dáàbò bò wọ́n lójoojúmọ́ o, àwa yìn ọ́ bàbá.
Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá.
Ilé wa yìn ọ́ o.
Èmi ò yìn ọ́ bàbá.
Àwa ò yìn ọ́ o. Bàbá, what shall I render? What shall I render? Render to you, Lord? I will
I will praise you, O Lord, and shout hallelujah.
What shall I render to
What shall I render to you, O Lord?
Thou?
What shall I render?
Surrender.
Shall I render to you, O Lord? I will praise you, O Lord.
I will praise you, O Lord, and
I shout hallelujah. What shall I render to
What shall I render to you, Lord?
What shall I render? Oh, what shall I render? What shall I render to you, O Lord?
What shall I render
I will praise you, O Lord.
Praise you, O Lord.
I shout hallelujah. What shall I render to
What shall I render to you, Lord?
Olúwa ṣé o, jáyé gbórúkọ rẹ lẹ́nu wa o. Olúwa ó ṣé o, jáyé sàwádìí dà.
Ayé sọ mí dídàkudà.
Olúwa ó ṣé o,
Olúwa ó ṣé o, táyé gbà láfíà mi lọ.
Olúwa ó ṣé o, jáyé gbórúkọ rẹ lẹ́nu wa o. Olúwa ó ṣé jáyé sàwádìí dàkídà.
Olúwa ó ṣé táyé sọ mí dídàkudà.
Olúwa ṣé o, jáyé gbà láfíà wa
Àlàáfíà mi lọ.
Nínú ọdún o, ayọ̀kúnnú ọkàn wa.
Ayọ̀ kúnnú ọkàn mi.
Orí rẹ̀ ní Jésù.
Orí mi Jésù.
Ayọ̀kúnnú
Ayọ̀ kúnnú ọkàn mi.
Torí àní Jésù lólùwà.
Mo ní Jésù lolúwa.
Ayọ̀kúnnú ọkàn wa.
Ayọ̀ kúnnú ọkàn mi.
Ẹ̀ṣẹ̀ nínú ọdún o, ayọ̀kúnnú ọkàn wa.
Ayọ̀ kúnnú ọkàn mi.
Torí àní Jésù. Ayọ̀kúnnú ọkàn wa.
Ayọ̀ kúnnú ọkàn mi.
Torí àní Jésù lolúwa.
Mo ní Jésù lolúwa.
Ayọ̀kúnnú ọkàn
Ayọ̀ ọkàn mi.
wa. Sáàrin wa. Ọlọ́run o. Ọdún méjì lọ.
Ọdún mẹ́ta lọ.
Wá sáàrin wa o.
Wá sáàrin wa, Ọlọ́run ìfẹ́.
Ọdún méjì lọ o. Ọdún mẹ́ta
Ọdún mẹ́ta lọ.
Wá sáàrin wa o.
Wá.
Ọlọ́run ògo.
Ọlọ́run.
Ọdún méjì lọ.
Ọdún méjì lọ, ọdún mẹ́ta lọ.
Àmì mọ́mì dádì, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ó ṣe é, kò jẹ́ kó gbórúkọ Ọlọ́run lẹ́nu wa. Ẹ jẹ́ ká kó sọ ọ́ dìdàkudà. Àwọn èso tako wọn. À ń lé sí ní lójoojúmọ́ ni, kì í ṣe mímọ̀ ṣe wà. Oore ọ̀fẹ́ la rí gbà o. Ẹni tó mọ àdúrà gbà jù wá lọ, ó wà níbi tó ti sáré kiri, wọ́n fẹ́ rẹ̀ jẹ́. Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ sí wa lórí prayer. Ọlọ́run dáàbò bò wá tọmọ àwọn ọmọ wa àti tinú ni àtàwọn tó ń lọ sí school, àwọn tó ń tẹ̀sí márì, ìròyìn ayọ̀ là ń gbọ́ lórí gbogbo wọn. Àtọmọ ọmọ kan máa yá mọ́. Mọ́mì sísá, ẹja ẹja bẹ̀rẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹni tí ọpẹ́ yẹ. Ẹ́ oṣù kínní, kejì, kẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹwàá, ìkọkànlá tí wà ní oṣù kejìlá. A máa ti wá lójú. Oh my God. Ta ló lè ṣe tí kò ṣe Ọlọ́run? A máa tún ti wọ ìdájọ́ oṣù kejìlá. Pẹ̀lú ayọ̀.
Ayérayé nínú ọ̀run.
Ẹ jẹ́ á lanu ká bẹ̀rẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ẹ jẹ́ mọ rírì
Ṣé o, ẹ̀mí mímọ́ ṣé, Ọlọ́run àánú ṣé, olùgbàlà ó ṣé, Ọlọ́run ìṣẹ̀dá ó ṣé o, ọba Ọlọ́run gbé ọ̀gá, Ọlọ́run ṣé lọ́ba, ṣé o, ṣé o,
Dá wa lóhùn lórí àwọn èso wa. Ẹ jẹ́ á mọ Ọlọ́run àánú ó ṣé o. Ọlọ́run mi o. Ta ló dàbí Ọlọ́run mi o?
Ọlọ́run àìkú, Ọlọ́run àìsà, Ọlọ́run àìdìbàjẹ́,
Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí tó mú lérí o?
Arúgbó ọjọ́ ṣé, ọba àwọn ọba ṣé, Ọlọ́run àmúyẹ ó ṣé, olùgbàlà ó ṣé, ó ṣé Jésù.
Wá tóbi jọba ìjánu ṣeun. Lórí ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ káyé kó gbórúkọ rẹ lẹ́nu wa. Ẹ jẹ́ káyé kó sọ ọ́ dìdàkidà. Ẹ jẹ́ káyé kó sọ Ọlọ́run wa wà. Ọlọ́run ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé.
Jésù ọba.
Agbẹ́yìnga Ọlọ́run májẹ̀mú, agbẹ́yìnga Ọlọ́run agbẹ́yìnga Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́.
Bàbá yóò bá wa.
Ẹ̀yin náà ṣáá ẹ̀yin ṣáá la wí máa yẹ̀ wò ó.
Olùjọ gbàbọ̀dé. Ṣé Olúwa ṣé,
Ẹ̀yin ṣáá lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta sé, asọ̀rọ̀ má ta sé o.
arúgbó ọjọ́ ṣé,
Àwí máa yẹ̀ wò ó. Ẹ Ṣèlérí pé máa máa dáàbò bò wa tọmọtọmọ, tilétilé wa.
Jésù ṣé.
Ìlérí dẹ̀ dúró pẹ̀lú wa.
Ọlọ́run fògo fún Ọlọ́run fìyìn fún.
Ọmọ ayé kú gbé àwọn wa lọ. Odò ayé ẹ̀jọ̀ mú ọ lọ.
Ṣé o.
Iná ayé ẹ̀jọ̀ ń jó wọn.
Ó ju bàbá lọ.
Àmútẹ̀rọ tí ọmọ kan gbà yẹn tó jábọ́ nínú mọ́tò nígbà tí mọ́tò lọ, ilẹ̀kùn ṣí.
Máa
Ó jábọ́
Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ̀gá, ẹ ṣeun.
Oh my God, this is God.
Àwa máa rí ẹlẹ́rù
Wọ́n ní wọ́n mọ́tò yẹn ò ṣe é lò mọ́. Ṣùgbọ́n kò lè ṣe jáde láyọ̀ àtàlàáfíà.
Èmi ò yìn ọ́, n ó máa gbé ọ̀gá.
Èyí tó tẹ̀ bímọ tó tẹ̀ fẹ́ gbẹ̀mí ẹ̀, ẹ̀yin Ọlọ́run wò ẹ rà á padà.
Àwa máa rí bí onílé ayọ̀. Àwa ó yìn ọ́, a ó máa gbé ọ̀gá.
Ẹ ṣáà ń ṣiṣẹ́ agbára láàrin wa. Ọlọ́run ó ṣe o. Ìjìnlẹ̀ ìfẹ́ atóbi ìyanu.
Tí a kò rí ju bàbá tó tóbi lọ tó ń gbénú wa, ọba tí ń jẹ́ èmi ni Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Ọlọ́run ọ̀run, ọba àwọn Kábíyèsí.
Orúkọ Jésù tó kárí ayé, ó ṣé.
Ìjìnlẹ̀ tó tẹ̀ já sẹ́nu géètì.
Jésù ṣé o.
Ọmọ yẹn dẹ̀ ṣí géètì, kò ṣe kò lè gbọ́n mọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run tí ó jẹ́ sọmọ.
Ah, ah, kí la fẹ́ fi yọ́ mi tẹ̀ mọ́?
Ah, ẹ̀mí mímọ́ ṣé.
Mo ṣe àwọn yẹn jáde láyọ̀, wọn á wọlé láyọ̀.
Ayérayé ó ṣé o.
Wọn ò l'accident ara, wọn ò l'accident ẹ̀mí.
Ó ṣé o.
Àgbẹ̀ ẹnikẹ́ni sí nínú wọn. Oore ọ̀fẹ́ la rí gbà o. Prayer time every Monday.
Yes,
Ọpẹ́ fún yín. Ọlọ́run mo fi yín.
Ah, ẹ̀yin nìkan lẹ lè ṣe.
Pé mo lè débẹ̀
Ọlọ́run mo fògo fún yín.
Mo ṣàṣeyọrí.
Arúgbó ọjọ́ ṣé.
Tó bá rí má rí wọn láyọ̀ àtàlàáfíà.
Ọlọ́run àánú ṣé. Ọlọ́run ìṣẹ́jú ṣé.
Ẹ ṣáà ńlá fún everybody.
Ẹ̀rù jẹjẹ ṣé.
Ètò iṣẹ́ níṣẹ́.
Ọba àwọn ọba ṣé.
Ọlọ́run tó tóbi tó ṣe tẹ́nìkan ò lè ṣe.
Jésù ṣé o. Olúwo ṣé o.
Lógo.
Olúwo ṣé o.
Àánú àtọrọ̀ ọ̀fẹ́ tá à ń rí gbà lórí àwọn èso wa.
Olúwo ṣé o. Mo gbórúkọ yín ga o.
Àwọn tó tẹ̀ tó ń wojú Ọlọ́run fún ọmọ, ẹ ti fún wọn lọ́mọ, ẹ ti sọ̀rọ̀ wọn, ẹ ti bẹ̀ wọ́n wò. Oh my God.
Ọpẹ́ fún yín, o ṣé o.
Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run?
Mo fìyìn fún yín, o ṣé.
Ẹ̀yin nìkan lẹ lè ṣe.
Arúgbó ọjọ́ ṣé.
A lè wí lè ṣe, a lè ṣe lè wí.
Ọlọ́run Ọlọ́run ṣé.
Ọba tó ju ọba lọ, ọba tí má ṣe bẹ̀rù.
Ọba àwọn ọba ṣé o. Jésù ṣé o. O ṣé o.
Alákìkí apẹ́rẹ́ ọmọ àlàáfíà.
Ẹ̀rù jẹjẹ nínú ọ̀run.
Ẹ̀yin ló yẹ láti yọ, ẹ̀yin ló yẹ láti gbéga.
Arúgbó ọjọ́. Ọba lọ bí èèyàn.
Ọkọ mi ṣáà yìn ọkọ mi ṣáà ń gbé ìgbà.
Olórí ayé àti tọ̀run.
Mi ò tiẹ̀ mọ̀ nísìnyí táwọn ọ̀tá ọ̀tá ṣe ń gbèrò tó ẹ̀jẹ̀ ọ̀tá láti fagilé orúkọ ẹnikẹ́ni nínú wọn.
Àlàbá máa Àlàbá máa gbéga. Àlàbá máa
Gbéga.
Olúwa ṣe, ẹ̀yin náà ni.
Fọpẹ́ fún yín. Ọlọ́run mo fìyìn fún yín.
Mo gbé ga lórí àwọn èso mi, lórí àwọn ọmọ ọkọ máa yá mọ́, lórí èso ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí.
Ọlọ́run májẹ̀mú. Ṣé ìjẹ́ sọmọ kò jẹ́ sọkọ mọ́ ayọ̀ mọ́.
Bá ṣe ń ké pè ilẹ̀ ń gbọ́, bá ṣe ń dè lẹ́ ń bá wa dè, bá ṣe ń tú lẹ̀ ń bá wa tú.
Òjòjò tì mí. Kò jẹ́ rí wàhálà, jẹ́ rí dààmú.
Ẹ ṣé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́.
Olúwo ṣé o. Kò bá wọn jáde, ò bá wọn wọlé.
Ọlá ìyìn yẹ orúkọ Ẹ ṣé o, ikú ẹ̀jẹ̀ ó mú ẹnikẹ́ni, àìsàn ẹ̀jẹ̀ ó mú ẹnikẹ́ni lọ.
Kò jẹ́ owó bọ́ sọ́wọ́ lọ́wọ́. Olúwo ṣé.
Ẹ ṣáà ń ṣiṣẹ́ ìyanu lórí òkè Ah, Ọlọ́run òkè gbógun ẹ gbógun àwọn ọmọ wa mi pátápátá.
Ẹ jẹ́ wọ́n ṣe Olúwa mo yìn ọ́, mo gbé yín ga. Olúwa mo fọpẹ́ fún yín. Ọlọ́run ayérayé ò ṣé.
Ètò wà nílé ọkọ, ètò lọ sí ètò ń ṣiṣẹ́, ẹ ṣáà gbógun wọn mì.
Ṣé o. Jésù ṣé o. Ẹ̀mí mímọ́ ṣé. Olúwo ṣé.
Ẹ̀jẹ̀ gbá lẹ́tà ìbànújẹ́, ẹ̀jẹ̀ kọ́ lẹ́tà ìbànújẹ́ sílé.
Kò jẹ́ wọ́n ọmọ tó fún mi ó dìdàkudà. Kò jẹ́ wọ́n dẹrù àrùká.
Látàrí fẹ́ kórè ẹ̀jẹ̀ orí bẹ́ẹ̀ fún wọn.
Kò jẹ́ wọ́n dẹrù àrùká.
Ẹ̀jẹ̀ káwọn akóde àrùká. Ẹ̀jẹ̀ ẹrù tábí ọmọ kì í tú ẹ̀jẹ̀ ọmọ bí wọ́n bá mọ́lé. Ìbànújẹ́ kó tóbi ẹ̀jẹ̀ ó jẹ́ tiwa. Kì í ṣe mímọ̀ ṣe wa o. Àmọ́ orí rẹ̀, àmọ́ tó ẹ̀yin lẹ lè ṣe. Kò sí alágbára mìíràn gbogbo àgbáyé. Ẹ̀yin nìkan náà lẹ̀ ń dáàbò bo àtilétilé wa.
Ṣé o.
Ògo ni fún orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín.
Láti wá síwájú Ọlọ́run, ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín tí mo dáni, táwọn ọmọ mi dáni, tọkọtaya dáni, tó ní jẹ́ rí yín lórí ààbọ̀ ọ̀sẹ̀ yìí lórí àmọ́ wa, Olúwa ẹ dáríjì wá. Olúwa ẹ ṣàánú fún wa. Wọ̀ wá tọkàntara ká lè ṣe kí ni, ká lè rí àánú gbà lórí àmọ́ wa lọ́sẹ̀ tuntun yóò yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin náà ṣáà kọ́ nínú rẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ kan ò lè rohun gbà lọ́wọ́ Ọlọ́run. A máa wá lásán. Ọlọ́run má jẹ́ ẹ ṣàánú fún wa. Gbogbo ibi tá ti gbogbo ibi tá ti mú Olúwa, àtàwọn àtọmọ wa ní àwọn ìwà tó yẹ káwọn áwù tán tẹ̀ tí gbèsè tó yẹ kán gbé tán ti gbé, Olúwa ẹ ṣàánú.
Ẹlẹ́ṣẹ̀ mi jì mí, àwọn ẹ̀ṣẹ̀ mi ya, ìwé ṣàánú fún mi o. Lórúkọ Jésù. Gbogbo tó gbogbo tí mo pa, èké tí mo ṣe, ẹ̀gbọ́n gbogbo.
Olúwa ẹ ṣàánú. Ṣàánú. Bóyá ibi tán ti parọ́ ni, tán ti ṣàìsòótọ́ ni, Olúwa ẹ ṣàánú.
Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí, Olúwa dáríjì mi jì mí, ẹ fàánú gbà mí o.
Àánú là ń béèrè lórí àwọn èso wa. Gbogbo ibi tán ti bẹ̀rẹ̀ ìyànjẹ èèyàn Ọlọ́run lọ, tó yẹ kán ti sòtítọ́, wọ́n á máa bẹ̀rù pé kó má bàa ṣe kí ni, kó má bàa sọ̀rọ̀.
Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi.
Olúwa ẹ ṣàánú. Fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, ṣàánú fún wa, wà á tọkàn tara, sọ wá di mímọ́, agbára màá lọ má dẹ́ṣẹ̀. Olúwa ẹ gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
A wá lọ síwájú Ọlọ́run. Olúwa, mo tọ̀ yín wá lórí àwọn èso mi. Olúwa jẹ́ n rí yín. Ẹ bá ṣe ń gbàdúrà kéékèèké yẹn, Ọlọ́run ṣe kí ni? Ó ń fi àṣẹ dáhùn.
Bá ṣe ń fi lé Ọlọ́run lọ́wọ́, kò sí ó ní ìgbà tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í fàya. Àwọn tó bá fi lé Ọlọ́run lọ́wọ́ kì í ṣe kí ni o, kì í fọ́. Torí pé àfi wọ́n lé Ọlọ́run lọ́wọ́ yẹn lọ́lọ́run ṣe ń ṣe kí ni o, ó ń dáàbò bò wọn. Ọlọ́run mọ̀ pé a ní ẹlòmíràn tó ta ní tó lè dáàbò bò wọn ju àwọn nìkan lọ. Tó náà la ṣe ń ké pe Ọlọ́run yẹn, Ọlọ́run dẹ̀ ń ṣe kí ni, ó ń gbọ́. Ẹ já lọ síwájú Ọlọ́run, ẹ já lọ sọ fún Ọlọ́run. Olúwa, mo ti tọ̀ yín wá lórí àwọn èso mi, lórí àwọn ọmọ kan máa yá mọ́ ní mo kó wọn tọ̀ yín wá. Ẹ̀mí mọ́ jọ, mi ò lè dá ṣọ́ wọn. Ọlọ́run olùṣọ́, bá mi ṣọ́ wọn.
Lẹ lè ṣọ́ wa, Olúwa ṣọ́ wa.
Ẹ bá mi ṣọ́ wọn títí ọdún yìí máa fi parí.
Tí ọdún yìí máa fi
Ọlọ́run olùṣọ́, bá máa ṣọ́ àmọ́ mi láti wọ ọdún tuntun pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, pẹ̀lú ìdùnnú. Olúwa máa ṣọ́ àmọ́ mi, ọmọ kan máa yá mọ́ ni. Ọlọ́run olùṣọ́, Olúwa bá máa ṣọ́ wọn. Ó yẹ ẹjá gbàdúrà ní orúkọ
Ọmọ
Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run olùṣọ́, Olúwa bá máa ṣọ́ àmọ́ yìí tọmọtọmọ, tilétilé wọn ni. Olúwa bá máa ṣọ́ wọn. Ọmọ wọn ọmọ ayámọ́ ni, ẹ̀yin nìkan ni mo ní. Olúwa bá máa ṣọ́ wọn. Ọlọ́run olùṣọ́, bá máa ṣọ́ wọn, bá mi ṣọ́ wọn lójó olójàlá. Ẹ gbàdúrà yẹn mú mi, ẹ gbà á lójó olójàlá wọn. Ọlọ́run olùṣọ́, Olúwa máa ṣọ́ wọn lọ́gànjọ́ òru, láàárọ̀, lálẹ́ ni. Ọlọ́run olùṣọ́, Olúwa máa ṣọ́ wọn. Olúwa máa ṣọ́ wọn. Olúwa máa ṣọ́ wọn. Ọba tó lè ṣe gbogbo nínú ohun gbogbo, Olúwa máa ṣọ́ wọn. Ọlọ́run olùṣọ́, Olúwa máa ṣọ́ àwọn mi. Ní kauri Kashima kauri kasuntori kashima makauri kasari kauri kasuntori kashima o makauri kasuntori kashima kauri kasuntori kashima.
wa.
Olúwa máa ṣọ́ àwọn ọmọ mi. Olúwa máa ṣọ́ wọn. Olúwa máa ṣọ́ wọn. Olúwa máa ṣọ́ wọn. Ọmọ ọmọ kan máa yá mọ́ gbogbo ọmọ kan tó lórí òkè yìí. Ọlọ́run olùṣọ́, Olúwa máa ṣọ́ wa. Olúwa máa ṣọ́ kọ̀ọ̀kan wa, máa ṣọ́ àwọn èso wa àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Ọlọ́run olùṣọ́, òun la ṣe ń kọ́ wọn wálé every week. Alágbára mìíràn, ànígbàkẹ́lé mìíràn. A ti mọ̀ pé tá a bá kó wọn sí ọwọ́ ẹ̀yìn Ọlọ́run, ẹ máa dáàbò bò wọn ní gbogbo ìgbà gbogbo. Ọlọ́run olùṣọ́, Olúwa máa ṣọ́ àwọn ọmọ yìí. Olúwa máa ṣọ́ wọn. Ó yá, máa dáàbò bò wọn. Ó yá, máa ṣọ́ wọn. Olúwa máa tọ́ wọn. Olúwa máa kọ́ wọn. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé, ẹnìkan lẹ lè ṣe o, kò sí ẹlòmíràn. Olúwa máa kọ́ ọmọ yìí. Olúwa máa tọ́ wọn. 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 Olúwa máa tọ́ wọn nínú ìṣiṣẹ́ wọn, nínú ìgbésẹ̀ wọn. Ọlọ́run olùṣọ́, Olúwa tọ́ wọn. Olúwa darí wọn. Olúwa máa kọ́ wọn. Olúwa máa kọ́ wọn. Olúwa máa kọ́ wọn. Màkàórí oríkà ṣímà esarika oríkà sọ́ńtò oríkà ṣímà esarika oríkà ṣímà káoríkà santa kóríkà ṣímà esarika oríkà ṣímà káoríkà santa kóríkà ṣímà esarika santa kóríkà oríkà sọ́ńtò oríkà ṣímà esarika oríkà santa kóríkà sọ́ńtò oríkà ṣímà màkàóríkà sọ́ńtò oríkà ṣímà.
Ara máa jẹ́ ká Olúwa.
Wa amen. Ẹ jẹ́ wá béèrè lágbára Ọlọ́run. Olúwa, fi iná agbára ró àwọn ọmọ mi.
Olúwa, fi iná agbára ró èmi.
Iná agbára, Olúwa fi ró wọn. Iná agbára, bá mi fi ró àwọn ọmọ mi tí ọwọ́ kọ́wọ́ ò lè ká wọn, tọwọ́ ṣàjẹ́ ò lè ká wọn. Wọ́n tó wà nínú oyún, wàá sọ pé Olúwa, fi ọwọ́ agbára ró ọmọ inú mi.
Gbogbo ìwé
Ọwọ́ agbára ró òun ojú Ọlọ́run fún ọmọ ní. Gbàdúrà yẹn, gbàgbọ́ pé ṣé kí ni o, Ọlọ́run ti ṣe. Olúwa, fọwọ́ agbára rẹ fi dúró àwọn ọmọ mi. Iná agbára rẹ fi yí àwọn ọmọ mi ká. Fi ọwọ́ agbára fọkàn mi ní ṣe. Olúwa, fi yí àwọn ọmọ mi ká. Àtọmọ kan máa yá mọ́ lójó lójàlá títí wọ́n máa fi wọ́dún tuntun tí àjálù rẹ lùdò ní fi ṣẹlẹ̀ sí wọn. Olúwa, fi iná agbára ró àwọn ọmọ mi. Ó yá, fi iná agbára ró wọn ní agbára kí ọwọ́ ayé kí wọ́n ṣe rí wọn mú. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù.
Dọdẹ wa.
Jésù, Ọlọ́run alágbára, ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Iná agbára rẹ, Olúwa, fi rú àwọn ọmọ wa. Iná agbára rẹ, àwọn ọmọ mi ní àwọn ọmọ kan máa yá mọ́. Iná ọwọ́ agbára rẹ má fọkàn mi ní ṣe. Iná ọwọ́ agbára rẹ má rí mi fi má. Olúwa, fi rú àwọn ọmọ mi. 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 Màkàórí kàṣímà. Iná àṣà agbára rẹ, Olúwa, fi rú wọn àwọn ọmọ mi. Olúwa, fi iná àṣà agbára ró wọn. Olúwa, fi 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 ró wọn. Iná àṣà agbára rẹ má rí mi fi má ṣe níwọ̀sí.
Ọwọ́ ayé ò lè ká wọn, ọwọ́ òkùnkùn ò lè ká wọn. Olúwa fi ró àwọn, Olúwa fi ró wọn, Olúwa fi ró wọn, Olúwa fi ró wọn. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní. Olúwa fi iná àṣẹ àtagbára ró wọn. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní. Iná àṣẹ àtagbára rẹ, gbogbo ọmọ ẹnì kọ̀ọ̀kan ló dálẹ̀ nìyí. Olúwa fi iná àṣẹ àtagbára ró wa. Olúwa fi ró wa. Olúwa fi ró wa. Olúwa fi ró wa. Olúwa fi ró wa. Tí ọwọ́ ayé ò lè ká wa, tọwọ́ ṣó ò lè ká wa, ọwọ́ mèrè ò lè ká wa. Tí a máa kọ́ àwọn wa wọnú ọdún tuntun, tí gbogbo a máa fi ní happy new year.
Olúwa yóò agbára.
Olúwa fi ró wa. Yìí yakuri kashi. Isirika orika sanda korika shima. Isirika orika sanda orika shima. Isirika orika sanda korika shima. Kaurika sanda korika shima. Kaurika sanda korika shima. Esarika orika sanda korika Isirika orika sanda korika shima. Kaurika sanda korika shima. Isirika orika sanda korika
Agbára rẹ̀ yóò
Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà ẹ̀ka tó lọ sọ tẹ́lẹ̀ sí wọn bẹ́ẹ̀ mọ́ ṣe ní ká ṣe sọ tẹ́lẹ̀ sí wọn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa fi iná àṣẹ àtagbára ró àwọn ọmọ mi sẹ́.
Olúwa fi iná àṣẹ àtagbára ró
Wọ́n máa fi wọnú ọdún tuntun. Iná àṣẹ àtagbára, ọwọ́ iná àṣẹ àtagbára, Olúwa fi ró àwọn ọmọ mi, dáwọ́ iná agbára sínú ayé àwọn èso mi.
Olúwa fi ró mi
Bàbá mi nínú ìwọlé, nínú ìjáde ni.
Olúwa jọ̀ọ́
Ayé má ṣe rí wọn mú kó wáyé kó má ṣe ká wọn.
Fi yí mi ká fi yí
Bá lè fayọ̀ wọnú ọdún tuntun. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀ fi ọwọ́ iná agbára rẹ̀ fi rú àwọn ọmọ mi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Olúwa bá mi fi iná ọwọ́ agbára fi ró wọn, fi ró wọn. Káyé má ṣe béèrè pé kò tọ́ nídìí mi, ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Mò ń béèrè fún iná ọwọ́ agbára rẹ̀. Ọwọ́ iná agbára rẹ̀, Olúwa fi rú àwọn èso mi. Ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ní. Olúwa nawọ́ iná agbára rẹ̀ sínú ayé wọn. Olúwa lójú olójàlá wọn, Olúwa nawọ́ iná agbára sínú ayé wọn. Nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, Olúwa nawọ́ iná agbára sínú ayé wọn. Màkàórí kàsíntòrí kàṣímà káórí kàṣímà lójú olójàlá, Olúwa nawọ́ iná agbára sínú ayé wọn. Olúwa nà máa dáàbò bo àwọn ọmọ mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, níjáde, nínú ìwọlé wọn. Olúwa bá mi dáná agbára sínú ayé wọn. Olúwa bá mi dáná agbára sínú ayé wọn. Iná agbára tó máa jà fún wọn. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwọn tó wà ní Nàìjíríà, tó wà nínú òkè òkun, gbogbo àwọn tó rúkọ ń bẹ nínú ìwé ìyè níwájú ẹ̀yìn Ọlọ́run. Olúwa bá wa náwó agbára sínú ayé wọn. Olúwa náwó agbára sínú ayé wọn. Àti tinú ni, àti ìrìn ẹsẹ̀ ni, àti ọmọ ẹ̀yìn ni, àti àwọn tó ti wà ní ilé, tó wà léwe ni, àti àwọn tó wà nílé ọkọ ni. Olúwa nawọ́ iná agbára sínú ayé wọn. Olúwa nà sínú ayé wọn. Olúwa nà sínú ayé wọn. Olúwa nà sínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹjá ti béèrè. Ìwé mọ́ sọ pé tó bá ku ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni, tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, pé kó béèrè, ọba tí ń fúnni láìsí règún. Ẹjá lọ síwájú Ọlọ́run. James lọ́wọ́, James 1:5. Ẹjá sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn ọmọ tó wà níléèwé nílò ọgbọ́n Ọlọ́run àti òye tó máa fi ṣàṣeyọrí. Àwọn tó wà níbi iṣẹ́, wọ́n nílò ọgbọ́n àti òye láti lè tẹ̀síwájú, tó máa lè máa gba promotion, tó lè dúró lójú kan, tó máa fi ṣàṣeyọrí, tó máa fi máa mọ nǹkan tó yẹ kó ń ṣe, tí ò ní sí pé ọ̀tá kan máa ṣe kí ni ó máa rí tí wọ́n wí. Àwọn tó ń tajà pàápàá, wọ́n nílò ọgbọ́n àti òye láti ṣàṣeyọrí lórí bísínẹ́sì wọn. Àwọn tó wà nílé ọkọ àtàwọn tó jẹ́ pé ó gbéyàwó sílé, wọ́n nílò ọgbọ́n Ọlọ́run àti òye Ọlọ́run tí ìdílé wọn máa fi tòrò. Kò sí nínú gbogbo àwọn ọmọ ẹ tó nílò ọgbọ́n àti òye Ọlọ́run. Èyí tó ìmọ̀ márì nínú wọn náà, ó nílò ọgbọ́n àti òye Ọlọ́run láti ṣe kí ni o, láti lè get the best, tó ní kánjú ju Ọlọ́run lọ. Á dúró de èyí tọ́lọ́run bá yàn fóun. Kò ní sọ pé nǹkan tẹ́ni torí pé òun ti rí eléyìí o. Tẹ́ni tó bá ní ọgbọ́n àti òye ìmídélé, tó bá ti rí ọkùnrin kan, á ti rò pé the best nìyẹn, ó hàn nìyẹn. Ṣùgbọ́n ọmọ tó bá ní ọgbọ́n àti òye Ọlọ́run á lọ gbàdúrà, á sọ fóbìí, ẹ bá mi gbàdúrà o, èmi náà fẹ́ gbàdúrà o, mò ń fẹ́ ìtọ́ni Ọlọ́run. Kì í ṣe tó bá ti agree pẹ̀lú ẹ̀ tó ṣẹ̀ máa mú wá sílé láì sọ fóbìí. Èyí tó bá ní ọgbọ́n àti òye Ọlọ́run kò ní mú wá sílé láì jẹ́ kó sọ fóbìí, ó gbàdúrà sí Ọlọ́run ní yes, go ahead. Ìgbẹ́ pàápàá ló ń lè nísìnyí lòbí náà pàápàá lè ṣe kí ni ló lè ní ayọ̀ ìgbéyàwó àwọn ọmọ ẹ̀. Ẹ já lọ síwájú Ọlọ́run.
Kí àwọn ọmọ mi lè ṣe àṣeyọrí lórí àlàyé. Ọmọ tó bá ní ọgbọ́n àti òye Ọlọ́run kò ní ṣí course mú, course tó máa fi jẹun dalẹ́, tó máa fi tọ́jú ayé ẹ̀, tó máa fi gbádùn ayé ẹ̀, tó máa gbádùn ẹ̀, tó bí máa gbádùn ẹ̀, tó máa tẹ̀ tó lóun pàápàá máa ní, tó máa ní interest rẹ̀, tó Ọlọ́run máa gbádùn ẹ̀, tó máa wúlò fún Ọlọ́run, òun ló máa ṣe. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, mi ò fẹ́ kí àwọn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ gbé, mi ì fẹ́ kán ṣìyàn, mi ì fẹ́ kán ṣìṣe, mo fẹ́ kán jókòó sí ilé ọkọ, kán gbádùn, kán jẹ ìgbádùn ilé ọkọ. Ọmọ tó bá ní ọgbọ́n àti òye kò lè gbádùn ilé ọkọ o, kò lè gbádùn ẹ̀. Oníwèé mọ́ sọ pé tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè ọba tí ń fúnni láìsìrègùn. Ẹ já béèrè fún ọgbọ́n yẹn fún àwọn ọmọ wa. Tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, ọba tí ń fúnni láìsìrègùn, ẹ já béèrè fún ọgbọ́n yẹn. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run á mọ ohun tó yẹ kó ṣe pẹ̀lú ẹbí ọkọ, á mọ ohun tó yẹ kó ṣe pẹ̀lú ẹbí ọkọ. Kò ní máa ṣe kí ni o, kò ní máa ní èmi, me and my husband, me and my husband. Irú ọmọ bẹ́ẹ̀ ò lè ṣe kí ni o, kò lè gbádùn ilé ọkọ. Bẹ́ẹ̀ tó bá ti ní ọgbọ́n Ọlọ́run, á mọ ìgbésẹ̀ tó yẹ kó ń gbé pẹ̀lú ẹbí ọkọ, á mọ nǹkan tó yẹ kó ń ṣe, á mọ nǹkan tó yẹ kó ń ṣe, á mọ ètò tó yẹ kó ń gbà, á mọ ìrìnsẹ̀ tó yẹ kó ń ṣe kí ni o, kó ń rìn, á mọ bó ṣe máa ṣáájò wọn sọlọ́run dẹ̀ máa fi ṣe kí ni o, tó máa fi gbàkóso ohun gbogbo. Òun ló ń sọ fún wa ní James 1 verse 5 yẹn. Ó ní tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ń fúnni ní gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ló ń fún wa o. Ó ní kì í ṣe kì í bá ní wí o, ó sì ń fúnni. Tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè ọba tí ń fúnni lọ́pọ̀lọpọ̀. Kò sẹ́ni tó ní ìdọ́gbọ́n Ọlọ́run nínú ayé àmọ́ yẹn o, kò sí, kò sí. Ẹ yá lọ béèrè lọ́wọ́ Ọlọ́run. Kọ́ mo ti rò pé àyè máa béèrè, ṣùgbọ́n bọ́lá ṣe darí pé nǹkan táwọn ọmọ ẹ nílò nìyẹn. Tó bá ní ọgbọ́n Ọlọ́run, á mọ ọgbọ́n tó máa fi máa bá àwọn ẹbí ọkọ lò, á mọ ọgbọ́n tó máa máa bá àbúrò ọkọ lò, á mọ ẹ̀gbọ́n tó máa máa bá ẹ̀gbọ́n ọkọ lò, tó ní lè dí lọ́wọ́ láti ṣe kí ni o, tó ní lè dí lọ́wọ́ lórí márèjì ẹ̀. Ọgbọ́n Ọlọ́run ni ọgbọ́n tó máa fi máa mọ̀ ọ́ ṣe nílé ọkọ, tó ní rí àwa, tó ní rí wí sí. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ọgbọ́n Ọlọ́run lèèyàn fi nígbéga níbi iṣẹ́, ló fi mọ̀ ọ́ ṣe. Ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run, tá ọ̀gá bá ti ń rí àṣìṣe lọ́wọ́ ẹ̀ lónìí, àṣìṣe lọ́la, àṣìṣe lọ́túnla, tó ń bá tiẹ̀ dá dúró, kò ní ní promotion. Ṣùgbọ́n tí ọgbọ́n Ọlọ́run bá wọnú ayé ẹ̀, ó máa mọ̀ ọ́ ṣe ju àwọn ẹlẹgbẹ́ ẹ̀ lọ. Ẹ já béèrè sẹ́, Olúwa, tọmọ wá mi àtọmọ ìrìnsẹ̀, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ní ẹ̀mí mọ́. Mò ń béèrè fún ọgbọ́n Ọlọ́run nínú ayé wọ̀nyí lẹ́ní ká béèrè pé máa fún ọ lọ́pọ̀lọpọ̀ ọgbọ́n Ọlọ́run tó máa tó nílò láti wọnú ọdún tuntun, láti lọ ṣe rere, láti rí àánú gbà ní gbogbo ọ̀nà wọn, tó máa fi gba bónọ́sì, tó máa fi gba rẹ ọdún. Olúwa bá yànda ẹ̀ fún ọ. Yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀run, àwọn ọmọ yìí nílò ọgbọ́n Ọlọ́run o. Ọgbọ́n Ọlọ́run, ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run kò ní tàpá sí òbí. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run, tóbi bá ní kó ṣe nǹkan báyìí, nǹkan tóbi bá ń rọ yẹn ló máa ṣe. Kò ní sọ pé òun mọ̀ ju òbí lọ. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run, màkàórí kẹsìntúrí kẹsìmà, ìgbésẹ̀ táwọn òbí ẹ̀ bá ń tọ̀ nínú ìlànà Ọlọ́run ló náà máa tẹ̀lé. Kò ní sọ pé òun mọ̀ jù wọn lọ. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run kò ní darapọ̀ mọ́ àwọn alágbára òkùnkùn nílé ìwé ni, níbi iṣẹ́ ni. Ẹ já sọ fún Olúwa, jọ̀ọ́ wá ọmọ mi ní ọgbọ́n Ọlọ́run. Ẹ já gbàdúrà yẹn. Ọlọ́run má jẹ̀mọ́ ilé ní ká béèrè fún ọgbọ́n Ọlọ́run wákàtí. Mo yàn án lógo pé fúnra yín lẹ darí láti béèrè fún ọgbọ́n Ọlọ́run yẹn. Ọgbọ́n yìí náà là ń béèrè, torí pé ẹ mọ̀ pé ẹni tó bá kú ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni kó béèrè. Olúwa bá mi yànda ọgbọ́n rẹ sínú ayé àwọn èso mi. Ọmọ ọmọ ọkọ máa yí ọmọ ní ọgbọ́n rẹ, bá mi yànda ẹ̀ fún wọn. Ọgbọ́n rẹ, bá mi yànda ẹ̀ fún wọn. Ọgbọ́n rẹ tó fi ń tẹríba fún àgbà, ọgbọ́n rẹ tó fi ń tẹríba fún ẹ̀yin Ọlọ́run, ọgbọ́n rẹ tó fi ń ṣe ìfẹ́ yín, ọgbọ́n yín tó máa fi ṣe àṣeyọrí léèwé, níbi iṣẹ́ ni, níbi ọjà wọn, níbi òkò wọn.
Tá yóò ní rí wọn mú. Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọgbọ́n rẹ tó máa fi mọ̀ wá, tó máa fi mọ̀ wá hù, ọgbọ́n rẹ tó máa fi mọ̀ ọ̀rọ̀ tó yẹ kó sọ, ọgbọ́n rẹ tó máa fi ṣe kíni, tó máa fi máa wọn àwọn tó ń bẹ tó àwọn ọ̀gá wọn, tó ní ṣìwà, tó ní ṣìsọ, tó ní gbéraga. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run kò ní gbéraga sóbì, kò ní gbéraga fún àwọn tó ń ṣe kíni o, àwọn aláṣẹ ibi iṣẹ́. Ọlọ́run májẹ̀mú, mo ké pè yín ní wákàtí. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, bá mi yọ̀ǹda ẹ̀ fún àmọ́ mi. Ọmọ ọmọ ọkọ máa ya ọmọ, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀. Wọ́n nílò ọgbọ́n yín tó ní fi ṣiṣẹ́, tó ní fi ṣìwàhù, tá yóò ní fi rí wọn mú, tó tọ́ ní fi rí wọn mú. Olúwa bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ̀ fún wọn. Ọlọ́run orí òkè gbógun mi, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ̀ fún àwọn mi, àwọn ọmọ mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe ní ká béèrè ẹlẹ́yìn ọba tí ń fúnni lọ́pọ̀lọpọ̀, Olúwa yọ̀ǹda ọgbọ́n rẹ̀ fún wọn. Kí àwọn yìí lè ṣe rere lórí ilẹ̀ àlàyé, kó lè jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kó jẹ́, kó lè gbilẹ̀ ní gbogbo ọ̀nà. Olúwa ní Ọlọ́run bá mi fún wọn ní ọgbọ́n rẹ̀. Àní kí ìran wọn kó lè wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ní fún wọn. Ìran rere tẹ́ ní fún wọn kó lè wá sí ìmúṣẹ. Olúwa bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ̀ fún wọn. Mi ò wọ́n mọ̀ pé ó ní rísì tẹ́ fi ní ká béèrè fún ọgbọ́n Ọlọ́run fún àwọn ìláṣálẹ́ yìí. Ọlọ́run ọ̀run ò bá mi yọ̀ǹda ọgbọ́n yìí fún àwọn ọmọ yìí. Àwọn ọmọ mi ní ọmọ ọmọ kọ́ máa ya ọmọ ní gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí prayer line yìí. Àwa ti Nàìjíríà tó kókun ni Ọlọ́run májẹ̀mú àwọn tó yìí máa wò ní bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ̀ fún orí àwọn ọmọ wa. Ọgbọ́n rẹ, ọgbọ́n rẹ tó ní fi ṣìyàn, ọgbọ́n rẹ tó ní fi ṣẹ̀ṣẹ̀ gbé, ọgbọ́n rẹ tó ní fi ṣiṣẹ́, ọgbọ́n rẹ pàápàá tó ní fi lọ síbi sẹ́yìn olóòsí, ọgbọ́n rẹ tó ní fi darapọ̀ mọ́ rẹ tó bá mú ọ ṣìnà, ọgbọ́n rẹ tó ní fi fọ́kọ lọ́kọ, tó ní fáya láya, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọgbọ́n rẹ tó ní fi ṣíṣì wrong course, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Bàbá mi àti Ọlọ́run mi, mò ń béèrè ọgbọ́n Ọlọ́run àwọn tó wà nílé ọkọ pàápàá tó máa fi maintain ilé ọkọ wọn, bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọmọ tó bá gbéraga sí ọkọ, á ṣe kí ní á gbádùn ọkọ, kí gbé kọ́kọ́ gbé sókè kó náà gbé sísàlẹ̀, kò sí ọgbọ́n Ọlọ́run ni. Olúwa jọ̀ọ́, mò ń béèrè fún ọgbọ́n Ọlọ́run láàárín àwọn ọmọ mi àti ìyàwó àtọkọ àtaya àtọmọ àtẹbí wọn. Ẹnìkọ̀ọ̀kan náà tá à ń bẹ lábẹ́ prayer line, mò ń béèrè fún ọgbọ́n Ọlọ́run lórí ọmọ ẹnìkọ̀ọ̀kan wà. Àwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ̀. Mo fẹ́ kí àwọn ọmọ wa kó ṣe àṣeyọrí ní gbogbo ọ̀nà wọn. Olúwa, mo fẹ́ kó rí ẹ̀mí títa yọ nínú ayé àwọn ọmọ wa. Tí ọgbọ́n rẹ̀ bá wọnú ayé wọn, wọ́n ní ẹ̀mí títa yọ. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, ọgbọ́n rẹ̀ tó máa fi mọ̀ pé yes, lóòótọ́ lódo à ń ké pè yín Ọlọ́run alààyè lórí òkè yìí. Olúwa bá yọ̀ǹda ẹ̀ fún àwọn ọmọ wa. Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀. Jésù Kristi Olúwa wa, amen. Mọ́mí, dáadé, ẹja ti béèrè fún ọgbọ́n Ọlọ́run. Tí àwọn ọmọ yẹn bá ní ọgbọ́n ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní ká béèrè, ẹjẹ́ já béèrè. Bóyá ó mọ̀ pé àwọn kan ṣì nídìí ẹ̀, èyí tó yẹ kó ní 90 or 95%, ó yìí ní 40, ó yìí nídìí ọgbọ́n Ọlọ́run, ó nílò òye Ọlọ́run. Wọ́n bá wà nílé ọkọ, tí wọ́n bá ṣe é, tí nǹkan kékeré bá ṣe èmi lẹ́sẹ̀kẹsẹ̀, tí ọgbọ́n Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, ó máa ti ní sorry, ó ti tán, àlàáfíà ń jọba. Kì í ṣe tó máa máa claim pé òun right. Ọgbọ́n Ọlọ́run ló máa ń jẹ́ kí èèyàn ṣe kí ni o, kó ní àlàáfíà ní gbogbo ọ̀nà, láàárín ọ̀rẹ́, níbi iṣẹ́ ni, níbi ọjà ni, màórí kàsímà, nílé ìwé ni. A nílò, ọmọ wa nílò ọgbọ́n Ọlọ́run. Tí ọgbọ́n Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, tóbi bá sọ fún wọn pé ṣe nǹkan báyìí, ìgbésẹ̀ báyìí ló yẹ kán gbé, wọn ò ní máa sọ pé àwọn ọmọ ju òbí lọ. Kò sí ọgbọ́n Ọlọ́run náà máa fi ní òye. Wọ́n lè ka ìwé ju òbí lọ, ṣùgbọ́n òbí ní ìrírí. Ìrírí ni àgbà. Wọ́n ti mọ ibi tó ti lè ṣubú, wọ́n dẹ̀ máa sọ pé báyìí ní ká ṣe ṣe o. No, wọn ò ní gbọ́ tòbí torí pé wọ́n ṣe kí ni o, wọn ò ní ọgbọ́n Ọlọ́run. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, ọmọ mi ń lò ọgbọ́n rẹ̀. Ta ni ọgbọ́n? Jésù Kristi ni. Jésù Kristi bá wọnú ayé wọn lódindi, ayé wọn á yí padà. Ẹ máa rí àwọn ẹ̀rí oríṣiríṣi tá a máa máa rí lórí ayé wọn ní ọdún tó ń bọ̀, tó máa máa ṣe eré, tó máa ṣe ìyàwó, máa ṣe ìyàwó, tó máa ṣe graduation, máa ṣe ètò tí ìyanu máa fara nínú ayé wọn. Tá a máa máa gbúròyìn ayọ̀ lórí ayé wọn, nínú ẹbí wọn, nínú ìdílé wọn. Ẹ já ti lọ síwájú Ọlọ́run.
Jésù Kristi ọgbọ́n Ọlọ́run, Jésù Kristi ọgbọ́n Ọlọ́run, Jésù Kristi ọgbọ́n Ọlọ́run. Àwọn ọmọ mi nílò ọgbọ́n rẹ̀, bá mi wọnú ayé wọn pẹ̀lú ọgbọ́n rẹ̀. Fi ọgbọ́n rẹ̀ ta ọmọ mi lọ́rẹ, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Kún wọn fún ọgbọ́n rẹ̀ látọrí tẹ̀ wá. Ó yẹ ẹja gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. Àwọn ọmọ mi ò lè rìn láìsí ọgbọ́n rẹ̀. Wọn ò sí nǹkan tó lè dá ṣe láìsí ọgbọ́n rẹ̀. Mò ń ké pè ní wákàtí, Jésù Kristi ọgbọ́n Ọlọ́run alààyè, bá mi wọnú ayé àwọn ọmọ mi lódìdí. Ọkọ ni, ọmọ ni, aya ni, ọmọ ọmọ ni, ẹ̀mí mọ́ bá mi wọnú ayé wọn lódìdí. Kí èṣù kó má ṣe rí wọn mú, kó má ṣe fọwọ́ ara wọn ṣera, kó má ṣe gbójú èèyàn Ọlọ́run lọ, kó má ṣe gbégbèsè tínú èèyàn Ọlọ́run ní dùn sí, kó má ṣe darapọ̀ mọ́ ọ̀rẹ́ tó máa mú wọn ṣìnà, kó má ṣe wọnú ẹ̀ṣẹ̀. Ẹni tó bá ní ọgbọ́n èèyàn Ọlọ́run kò ní wọnú ẹ̀ṣẹ̀, kò ní darapọ̀ mọ́ ẹ̀ṣẹ̀, kò ní ṣe ohun tínú èèyàn Ọlọ́run ní dùn sí. Ọlọ́run májẹ̀mú mi, jọ̀ọ́, nínú àánú rẹ, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ fún àwọn ọmọ mi. Ẹ má ní àwọn kan ti wà nílé ọkọ, ẹ má ní àwọn kan ti má rí o, gbogbo ọ̀nà nílò ọgbọ́n láti bá ìyàwó lò. Ọkọ tó bá ní ọgbọ́n Ọlọ́run á rí pé òun pẹ̀lú ìyàwó òun ìkan náà ni wọ́n, kò ní máa gbéraga pé nǹkan tí mi ní nígbà lé lówó tálíkà máa ti kọ́ èmi ní orí náà. Tí ọgbọ́n Ọlọ́run bá ń jọba nínú ayé àwọn méjèèjì, ẹnìkan ò ní sọ pé òun jẹ́ nǹkan kan jẹ́ ẹnìkejì lọ. Wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹ̀kan náà. Tó bá lè ra gẹ́gẹ́ bí ọ̀kan náà, ẹ rí pàlàáfíà máa jọba. Ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run ló máa ń gbéraga síyàwó. Ẹni tó bá ní ọgbọ́n Ọlọ́run ló máa ń gbéraga sí ọkọ. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ fún àwọn ọmọ mi, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ níbi iṣẹ́ ni wọ́n ní, níbi okòwò wọn ní, nínú ìgbéyàwó wọn ní, nílé ìwé wọn ní. Ẹ̀mí mọ́ jọ̀ọ́, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ fún wọn. Ẹ gbàdúrà yẹn, mọ́mí, ẹ gbà á. Ọmọ kan máa ya ọmọ, bá mi yọ̀ǹda ọgbọ́n fún wọn. Tí àwọn ẹ bá ní ọgbọ́n Ọlọ́run, à ní ìsinmi òbí, ìsinmi á jẹ́ tiwa. Ìgbésẹ̀ tá a tó yẹ kó gbé wọn ò ní gbé. Ẹ jẹ́ já gbàdúrà yẹn ká lè ní ìsinmi lórí àwọn èso wa. Olúwa, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ fún wọn. Kí ayọ̀ mi kó lè kún lórí àwọn ọmọ mi, Olúwa, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ fún wọn. Ẹ gbàdúrà yẹn. Isirika orika santa korika shima kaurika santa korika shima esarika orika santa orika shima kaurika sarika orika santa ka maurika sirika orika santa korika shima isirika orika shima kaurika santa korika shima. Olúwa, bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ fún àwọn èso mi kí n lè láyọ̀. Wàá máa wà lọ́kọ tó bá ní ọgbọ́n Ọlọ́run, ó tiẹ̀ ní ìròyìn ayọ̀ ló máa máa gbọ́ lórí wọn. Ọmọ tó bá ní ọgbọ́n Ọlọ́run ní ọkọ ẹ̀ máa máa fẹjọ́ ẹ̀sùn nínú ilé, níyàwó máa lọ máa fẹjọ́ ọkọ ẹ̀sùn nílé àná, nílé ẹbí ọkọ ẹ̀. Ṣùgbọ́n tó ní ọgbọ́n Ọlọ́run bá wà nínú ayé wọn, ẹnì kejì ò tiẹ̀ ní mọ nǹkan tó ń bẹ láàárín wọn, ẹnì kẹta èmi kò ní mọ nǹkan tó ń bẹ láàárín wọn. Tí kankan bá ti ṣẹlẹ̀ bí ẹ tẹ́ra àwọn àtẹnu máa ń jà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á ti yanjú ẹ̀. Òbí ò tiẹ̀ ní mọ anything. Ibi tó ti rojọ́ ẹ tẹ́lẹ̀ lọ rò fẹ́ bí ẹ tẹ́lẹ̀ lọ rò fún ẹbí ẹ, wọ́n ṣe kí ni o, wọ́n fa ìgbà ogun sínú ilé wọn torí pé kò sí ọgbọ́n. Ẹ jẹ́ béèrè fún ọgbọ́n Ọlọ́run pé àwọn tí wa gbọ́dọ̀ live pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, tí ayé ò ní lè mí sínú ayé wọn, tí ayé ò ní lè mí sí ìgbéyàwó wọn, táyé ò ní lè mí sínú iṣẹ́ wọn, táyé ò ní lè mí sí ìgbésí ayé wọn. Ẹ jẹ́ béèrè lẹ́ẹ̀kẹta. Jésù Kristi ọgbọ́n Ọlọ́run wọnú ayé àwọn ọmọ mi lódìndín sẹ́, kán lè rí ògo wọn lò, kán lè jẹ ohun tó yẹ kán jẹ́ lórí àlàyé, kán má ṣe kóra wọn síta bí ọmọ ọjọ́ 8, káyé má ṣe ráyè wọnú ayé wọn. Jésù Kristi ọgbọ́n Ọlọ́run wọnú ayé àwọn ọmọ mi. Ẹ̀yin ọmọ tó ń lọ síléèwé, ẹ jẹ́ bá mi gbàdúrà fún wọn. Tí àwọn ẹ̀ bá ní ọgbọ́n Ọlọ́run, àwọn náà máa mú first position. Position àwọn ọmọ orí òkè ó gbọ́dọ̀ kọjá 1 to 3. Wọ́n gbọ́dọ̀ máa lead ní gbogbo ni, torí pé àfi wọ́n lé Ọlọ́run lójoojúmọ́. Wọn ò gbọ́dọ̀ lọ síléèwé kan fail. Wọn ò gbọ́dọ̀ ṣòwò kan ṣe kí ni kan ṣe business kan fail. No, níbi iṣẹ́ wọn, wọ́n gbọ́dọ̀ máa ní promotion all the time. Ẹ já lọ síwájú Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Jésù Kristi ọgbọ́n Ọlọ́run wọnú ayé àmọ́ mi lódìndí. Ó yẹ ẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù Kristi. Jésù Kristi ọgbọ́n Ọlọ́run alààyè sẹ́.
Jésù Kristi ọgbọ́n Ọlọ́run alààyè, Jésù Kristi ọgbọ́n Ọlọ́run alààyè, ẹ̀yin lẹ ṣáà sọ nínú ọ̀rọ̀ yín pé tó bá ku ọgbọ́n lọ́wọ́ ẹnikẹ́ni kó béèrè. Ẹ̀yin náà ni mo ṣe tọ̀ yín wá. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, bá mi wo àwọn ọmọ mi ní ọgbọ́n tó tayọ. Ó ní tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọwọ́ èèyàn Ọlọ́run náà láti ń béèrè. Ẹni tí ń fún ní fún ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kì í bá ní wí, ó sì fi fún ni. Ẹ̀yin náà lẹ lè ṣe é, mo tọ̀ yín wá. Ẹ fún àwọn ọmọ mi ní ọgbọ́n tó tayọ. Ọkọ, aya, ọmọ, ọkọ ọmọ, aya mọ́ ni. Ẹ bá mi yọ̀ǹda ọgbọ́n tó tayọ sínú ayé wọn, tó lè fi borí ayé, tó lè fi borí ọ̀tá, tó lè fi borí òkùnkùn, tó lè fi borí adánidúró sójú kan. Ọgbọ́n Ọlọ́run tó máa fi tayọ ní gbogbo ọ̀nà, tó máa ní ayọ̀ ìgbéyàwó, tó máa ní ayọ̀ níbi iṣẹ́ wọn, ní gbogbo ọ̀nà wọn tí ayọ̀ máa kún, táyé ò ní rí wọn mú. Ẹ bá mi yọ̀ǹda ọgbọ́n ẹ̀ fún wọn. Ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lórí prayer line yìí, àtàwọn ọmọ wa tó wà Nàìjíríà ni, àwọn tó wà lókè òkun ni, àwọn tó yìí máa wo prayer line, gbogbo àwọn ọmọ tó ń bẹ ní lísì níwájú ẹ̀ ọ̀tá ẹ̀yìn Ọlọ́run àti Nàìjíríà, ọ̀tá àti Nàìjíríà, ọ̀tá àti bí ni. Olúwa bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ̀ fún wọn. Bá mi ró wọn ní ọgbọ́n látorí tẹ̀ wá. Jẹ́ kí ọgbọ́n rẹ kó jọba nínú ayé wọn. Rọ̀jò ọgbọ́n rẹ lé wọn lórí látorí tẹ̀ wá. Jẹ́ kí àánú kó fọ̀ nínú ayé gbogbo àwọn ọmọ yìí. Jẹ́ ká rí yín ní gbogbo ọ̀nà wọn. Jẹ́ káàánú kó fọ̀ nínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen. Kó tó tẹ̀síwájú, ẹ jẹ́ já ná fún gbogbo àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ já sọ fún ọ, gbogbo àwọn ọmọ iṣẹ́, wọ́n nílò ọgbọ́n rẹ, wọ́n nílò òye rẹ. Olúwa yọ̀ǹda ọgbọ́n rẹ sínú ayé wọn. Yọ̀ǹda ọgbọ́n rẹ sínú ayé wọn. Kó lè ṣe àṣeyọrí, kó máa lékè ní gbogbo ọ̀nà. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú képe lórí gbogbo àwọn èso orí òkè yìí. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa bá mi yọ̀ǹda ọgbọ́n rẹ sínú ayé wọn. Òye rẹ, ọgbọ́n rẹ, ìmọ̀ rẹ, Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Ká máa gbúròó wọn níbi gíga. Kí ọwọ́ ayé kó má ṣe rí wọn mú, kọ́tà kó má ṣe rí wọn mú. Ògo àtọlá kó lè jẹ́ tiyín. Kó máa lékè ṣá. Kí ayọ̀ kó wọnú ayé wọn, kó wọnú ìdílé wọn, kó wọnú iṣẹ́ wọn, kó wọnú okòó wọn pẹ̀lú ọgbọ́n yín. Ohun tá à ń béèrè leléyìí, Olúwa ẹ ṣe àṣepé. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọ́mọ àti tẹ̀mí mọ́. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, k'Olúwa kó yọ̀ǹda ẹ̀ fún àwọn yìí. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, táyé ò ní rí wọn mú, k'Olúwa bá mi yọ̀ǹda ẹ̀ fún ọ látòrí tẹ̀ wá. Kí àánú Ọlọ́run kó fọ̀ nínú ayé wọn. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run ti gùn, kò ṣeé yí padà lórúkọ tí Bàbá àti tọ́mọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus name fire. Ẹ já sọ fún Ọlọ́run wákàtí. Ẹ já gbàdúrà ẹ̀ ká sọ fún Ọlọ́run. A máa pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́. Àgbélébùú Elédùmarè lẹ́ẹ̀méje. Tá bá rí ẹnikẹ́ni tó dúró sórí ìta àṣeyọrí àwọn mi, àgbélébùú Elédùmarè ó yẹ máa fọ́rí wọn tútú. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe darí mi. Gbàtà tí ń gbàdúrà ọgbọ́n yẹn lọ́lọ́run ti fún mi ní prayer point yẹn. Ló ti ń fún mi prayer point yẹn. Thank God pé mi ò gbàgbé, já gbàdúrà yẹn. Tá bá rí ẹnikẹ́ni tó ń fi ibi dọdẹ àmọ́ mi, tá bá rí ẹnikẹ́ni tó ń dọdẹ àwọn èso mi, ètò ìkọ́dún ìkó parí, àgbélébùú Elédùmarè ó yẹ fọ́rí wọn tútú. Èyí tó ń dọdẹ wọn lójú lójàlá ni, nínú ìwọlé wọn, nínú ìjáde wọn ni. Àgbélébùú Elédùmarè ó yẹ fọ́rí wọn tútú. Á pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan. Á pa àgbélébùú Elédùmarè lẹ́ẹ̀méje. Ìdílé ìyá mi náà wà, ìdílé bàbá mi, ìdílé ọkọ, àyíká àtàgbègbè ni. Àgbélébùú Elédùmarè ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù, ní ẹ̀mí mímọ́. Àgbélébùú Elédùmarè, àgbélébùú Elédùmarè, àgbélébùú Elédùmarè, àgbélébùú Elédùmarè, àgbélébùú Elédùmarè, àgbélébùú Elédùmarè, àgbélébùú Elédùmarè. Mo pa á láṣẹ ni, mo lu àgbélébùú Elédùmarè. Bàbá rí ẹnikẹ́ni tàbí ní obìnrin tá fi ọ̀bẹ gbé jáde, ìdílé ìyá mi náà ti dìde ni, ìdílé bàbá mi ni, ìdílé ọkọ ni, ìdílé àna ni, àyíká àtàgbègbè tá àmọ́ mi gbé ni, níbi iṣẹ́ wọn, níbi ọjà wọn ni, nílé ìwé ni. Tálálágbára tó ń dọdẹ àwọn ọmọ mi, tó ń dọdẹ ọmọ kọ́ máa yá mọ́, àgbélébùú Elédùmarè ó yẹ máa fọ́rí wọn tútù.
Àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa fọ́rí wọn tútù. Ọkùnrin kan, obìnrin kan, ọmọdé kan tó fẹ́ fi ọmọ dààmú mi, tó fẹ́ fi ọmọ dà mí lọ́rọ̀, àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa fọ́rí wọn tútù, ó yẹ máa fọ́rí wọn tútù, ó yẹ máa fọ́rí wọn tútù. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ mi lọ́wọ́, èyí tó kọ́ ní ìkó parí, àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa fọ́rí wọn tútù. Ẹ gbàdúrà yẹn. Màkàóríkà síntúríkà ṣèmà, ta ló fẹ́ fọmọ pamílẹ́kọ̀ọ́ èyí tó kọ́ ní ìkó parí? Àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù. Níbi tó ti ń dáná ibi, oríta mẹ́ta náà jókòó sí ni, ìsàlẹ̀ ilẹ̀ náà wà ní, nínú omi ni, nínú ọ̀run kejì ni, níbikíbi tó ń bá wà, abúlé tó ti bí mi ni, ìlú tó ti tọ́ mi dàgbà ni, ẹnikẹ́ni tó ń péjọ ibi lórí ayé mi, lórí àwọn ọmọ mi, gbogbo èèyàn náà ń péjọ ibi lórí ọmọ kan máa yá mọ́, àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa fọ́rí wọn, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù. Àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yá dìde tógúntógún, ìdè tìjàtìjà, ó yẹ máa jà lórí àwọn èso mi, máa jà lórí ọmọ kan máa yá wọn, níbikíbi tó ti lè gbé péjọ ogun, níbikíbi tó ti lè péjọ ọ̀tẹ̀ lórí àwọn èso mi, àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ ìdí àgbélébùú yẹn mú, máa fi fọ́ wọn. Màkàórí kẹsímà ìsíríkà orí kẹsímà mauri kasirika orí kasantori kashima makuri kashima makuri kasarika orí kasantori kashima. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ àwọn ọmọ wa lórí òkè yìí, gbogbo ẹnikẹ́ni tó ń dọkùnrin, ọmọdé, àgbà ní, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa fọ́ ní wọn tútù, ó yẹ máa fọ́ ní wọn tútù, ó yẹ máa fọ́ ní wọn tútù. Ètò ìkọdún ìkó parí, ẹnikẹ́ni tó fẹ́ pa á lẹ́kún lórí àwọn ọmọ wa, bó ṣe nǹkan ṣe pọ̀ tó àti àwọn àtagbára, àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa bọ́lé wọn lórí, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù, ó yẹ fọ́rí wọn tútù. Màkàórí kẹsùn torí kẹsìmà. Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ wa béèrè fún ààbò, ààbò. Olúwa, rí àwọn ọmọ mi sábẹ́ ààbò rẹ. Umbrella ààbò rẹ fi bo gbogbo àwọn èso mi. Ẹ̀jẹ̀ ààbò rẹ jẹ́ kó máa ṣàn nínú ayé wọn. Olúwa, sọ àwọn ọmọ mi sínú orúkọ yín. Akọ́pẹ́ orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni. Olúwa sáwọ́bẹ̀, ó sì yè títí ọdún yìí máa fi parí. Ó yẹ sọ ọmọ mi sínú orúkọ yín. Jẹ́ pàṣẹ yè, jẹ́ kí ìyè kó wọnú àwọn èso mi lọ. Jẹ́ kí èmi àtàwọn ọmọ mi kájọ ṣe kí náà, kájọ kí happy new year. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú orókè gbógun mi, mo ké pè lórí àwọn èso mi, bá mi dáàbò rẹ bò wọ́n. Ààbò tó nípọn tó yè kó, Olúwa fi bò wọ́n. Ààbò, ààbò rẹ ò bàbá, nílé lóko, nírìn àjò, dáàbò rẹ bò wọ́n o. Ọlọ́run ààbò, bá mi dáàbò rẹ bò àmọ́ mi nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú olójàlá wọn ni. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn nínú ayé wọn. Ọmọ ọmọ kọ máa yá mọ́ ní orúkọ rẹ. Olúwa, bá mi sọ àmọ́ mi sínú orúkọ rẹ, pàṣẹ yè sínú ayé àmọ́ mi. Gbogbo ẹnikẹ́ni tó ń kó lè fẹ́ dọdẹ wọn, kẹrù wọn dànù lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ ni, ẹ bá mi sọ ọmọ mi sínú orúkọ yín. Gbogbo àwọn orí òkè yìí ni, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa, sọ sínú orúkọ yín, Olúwa, sọ sínú orúkọ yín, Olúwa, sọ wọn sínú orúkọ yín. Gbogbo àwọn tó yìí máa wo prógámù yìí, Olúwa, sọ ọmọ ẹnìkankan sínú orúkọ yín. Jẹ́ kí ìyè kó wọnú ayé àwọn yìí, àtọmọ tó ń bẹ nínú, àtọmọ ìrìnsẹ̀, àti èyí tó ń pọ̀n ní, àtàwọn tó wà nílé ọkọ ní, àwọn tó wà nítòsí wa, tó wà lọ́nà jíjìn rere ní. Olúwa, sọ wọ́n sínú ẹ̀jẹ̀ rẹ̀, fi ẹ̀jẹ̀ rẹ̀ yí wọn ká, búburú kan má jọ ṣubú lù wọ́n. Ògo ní fún orúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí, àní fún wọn ṣàwátì lórúkọ Jésù. Àti àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àtàwọn ọmọ mi ní ọmọ ọmọ ọkọ máa ya mọ́ ní o. Mo pa láṣẹ, ẹ wọnú orúkọ Olúwa lọ, ẹ máa yè tilétilé, ẹ máa yè tọmọtọmọ, tọkọtaya, ó yẹ ẹ máa yè. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé yín. Ẹnikẹ́ni tó bá dọdẹ ẹ̀mí yín, kọ́lọ́run kó fẹ̀mí ẹ̀ kó fi rọ́pò ẹ̀mí yín in the name of Jesus Christ. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí o, ayọ̀ la máa fi parí ẹ̀ in the mighty name of Father and Son and Holy Spirit, amen. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, ṣọdún fún àwọn ọmọ mi. Ẹ gbàdúrà yẹn. Olúwa, ṣọdún fún àwọn èso mi. Olúwa, fún àwọn ọmọ mi ní gift ọdún. Olúwa ọmọ Ọlọ́run májẹ̀mú báyìí ní mi pàdé, ẹ ṣọdún fún àwọn ọmọ mi. Ṣílẹ̀kùn àánú sílẹ̀ fún wọn, bá mi ṣọdún fún wọn, bá mi ṣọdún fún wọn. Yẹ jẹ́ gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, torí pé mò ń ké pè yín láti January nínú wájú ẹ̀yìn Ọlọ́run, ẹ gbàdúrà yẹn. Torí pé mo wà níwájú ẹ̀yìn Ọlọ́run, Olúwa, bá mi ṣọdún fún àwọn ọmọ mi.
Olúwa, fún ọmọ mi ní gift ọdún. Ó lè jẹ́ ọmọ náà máa fi ṣe gift ọdún ẹlòmíràn, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya, ó lè jẹ́ iṣẹ́ rere. Sọ fún Ọlọ́run, Olúwa, èyí tó kù kọ́dún yìí kó pa, ó lè jẹ́ lẹ́tà ayọ̀. Olúwa, ṣọdún fún àwọn ọmọ mi. Bá mi fún àwọn ọmọ mi ní gift ọdún. Yọ̀ǹda gift ọdún fún àwọn èso mi. Àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi, bá mi yọ̀ǹda gift ọdún fún wọn. Fi ohun rere yọ̀ǹda gift ọdún fún wọn. Gift tí Ọlọ́run ní fún àwọn ọmọ mi, ó lè bá mi yọ̀ǹda ẹ̀ fún wọn. Èyí tí wọ́n máa fi mọ̀ pé yes, mò ń sin ẹ̀yìn Ọlọ́run alààyè lórí òkè yìí. Olúwa, bá mi yọ̀ǹda gift ọdún fún àwọn èso mi. Ẹ gbàdúrà yẹn. Gift ọdún, Olúwa, yọ̀ǹda ẹ̀ fún ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí. Kí ayọ̀ wa kó lè kún, kí ògo Ọlọ́run kó lè bú jáde. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ọ̀run tí gùn kò ṣe yí padà. Yẹ ká òbí náà ká gbàdúrà. Olúwa, nígbà tí ire àwọn ọmọ mi máa dé, má jẹ́ ń dẹni àwátì. Má jẹ́ ń ṣẹ́ sílẹ̀ fẹ́lòmíràn láti jẹ. Ẹ̀mí mi ò mọ̀ ṣe, má jẹ́ ó bà lé mi. Ayé má jẹ́ ó kọ ẹ̀yìn àwọn ọmọ mi síra mi o. Má jẹ́ ká ọmọ mi sọ mí dá láìmọ̀ṣe lórí ta àṣeyọrí. Làálàá má jẹ́ ó já sásán. Ẹrù tábí ọmọ kì í tú, má jẹ́ gbé ká mi mọ́lé. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa, ẹ dáàbò bò mí tilétilé mi, jẹ́ kí n rí, jẹ́ kí gbogbo wa kó rí òpin ọdún yẹn. Já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, làálàá mi lórí àwọn èso mi má jẹ́ ó já sásán o. Ẹni ẹlẹ́nu má jẹ́ ó gbà ṣe mi ṣe. Oúnjẹ má jẹ́ ó korò lẹ́nu mi. Oúnjẹ má jẹ́ ó korò lẹ́nu mi. Màkàórí kẹsí nítorí kẹsí màkàórí kẹsí mà. Àánú tí fi ń jẹ oúnjẹ ọmọ, Olúwa, yọ̀ǹda ẹ̀ fún mi. Oore ọ̀fẹ́ àti àánú tí fi ń jẹ oúnjẹ ọmọ, Olúwa, yọ̀ǹda ẹ̀ fún mi. Màkàórí kẹsí kórí kẹsí mà. Màkúrí kẹsàrí kàórí kẹsí ntàkàkùkù màkàórí kẹ má jẹ́ ń ṣe lásán. Ẹni ẹlẹ́nu má jẹ́ ó gbà ṣe mi ṣe. Ògo dẹ̀ mi pé má jẹ́ ó jẹ́ tè, má jẹ́ fàìsàn gbóúnjẹ ọmọ. Ẹrù tàbí ẹwọ kì í tú, má jọ gbé ká mi mọ́lẹ̀. Ọlọ́run ṣàánú gbogbo ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àtàwọn àtọmọ àtọkọ wa, àtaya àtọmọ, aya ọmọ kọ́ máa ya mọ́ àtọwọ́ àtọkọ wa. Ọlọ́run májẹ̀mú, má jẹ́ ká gbẹ́rù tàbí ẹmọ kì í tú, má jọ gbé ká mọ́lé. Bàtà ọ̀fọ̀, bàtà bànújẹ́ má jọ bọ́ sẹ́nu ọ̀nà wa. A ti bẹ̀rẹ̀ ọdún yìí láyọ̀, jẹ́ ká parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. Ìyá ní prayer point kan ta torí ẹ̀ wá nínú ọkàn wa ta fẹ́ gbà lórí àmọ́ wa yẹn, àti àkókò lélẹ̀, ẹja àgbà láàrin ìṣẹ́jú kan. Ẹja àgbà mú ìtara wa, ẹja máa sọ fún Ọlọ́run, ohun báyìí mo torí ẹ̀ wá lórí èso mi. Olúwa, bá mi ṣe ohun báyìí fún, mo fẹ́ gbégbá ọpẹ́, mo fẹ́ yìn ọ́ lógo. Ó yẹ gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun tó yẹ yín yẹ ògo yín, ẹ bá mi yọ̀ǹda ẹ̀ fún àmọ́ mi. Lẹ́tà ayọ̀ àmọ́ mi, bá mi gbà fún wọn, bá mi gbórí wọn sókè, jẹ́ kí wọ́n tayọ ìdílé ìyá, ìdílé bàbá, ògo ìdílé ìyá, ìdílé bàbá. Olúwa, yọ̀ǹda ẹ̀ fún mi, yọ̀ǹda fún àmọ́ mi. Má jẹ́ kán dá àmọ́ mi dúró lórí ta àṣeyọrí, má jẹ́ kán dá wọn dúró lórí ta àṣeyọrí. Bá mi ṣàánú fún wọn. Olúwa, ṣàánú fún mi, tó mi gbà fún mi, gbà fún ọmọ mi, yà wọ́n lẹ́nu, gbórí wọn sókè. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà wa ti gbà lórí wọn o, a ti bẹ̀rẹ̀ sí ń gbégbá ọpẹ́. The mighty name of Father and Son and Holy Spirit. Ẹ jẹ́ á nawọ́ sáwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè pé Olúwa dá wọn lóhùn ayọ̀. Olúwa dá wọn lóhùn ayọ̀. Olúwa dá wọn lóhùn ayọ̀. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ni, àtàwọn tó wà láàrin wa ni, àwọn tó wà nínú oyún, Olúwa sọ̀ láyọ̀ tàlàáfíà. Ẹ jẹ́ á sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lẹ́yìn à ń kó wọn wá síwájú yín. Afẹ́ká náà kan dìyà ìbejì, kan dìyà bẹ̀tà. Olúwa bá dá lóhùn ayọ̀. Olúwa sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Olúwa sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Mú gbogbo ègún ègún ọlọ́mọ kan bá wí lórí òkè yìí, ẹ̀mí mọ́ ṣí wọn nínú, fi ayọ̀ kúnnú ayé ẹnìkọ̀ọ̀kan. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, finú ọfọ jẹ́ kan finú ṣoyún níwòyí ọdún tó ń bọ̀ náà, jẹ́ ká náà ti ṣe kíni kan ti dìyà ìbejì, ìyá ìbẹ̀ta. Àwọn tó wà nínú oyún, Olúwa sọ̀ láyọ̀. Má jọ fi ọ̀bẹ bímọ, omi má jọ pọ̀ jù, ṣera ẹ́ lógo nínú ayé wọn. Jésù Olúwa wa. Amen. Àwọn tó ń wáṣẹ́ àtàwọn ní business, ẹ jẹ́ á kó papọ̀ pé kólúwa kó dáwọ́ lé wọn, kólúwa kó gbé wọn lọ síbi gíga, kọ́lọ́run kó fún wọn ní lẹ́tà ìgbéga.
Àwọn níbi iṣẹ́ tó ń ṣe business ní kọ́lọ́run kó sọ business wọn di ńlá. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn tó ń ṣe business, àwọn tó ń wáṣẹ́ lé ń lọ́wọ́, Olúwa dáwọ́lé wọn. Gbórí ẹnìkọ̀ọ̀kan wọn sókè, ṣílẹ̀kùn àánú fún wọn. Jẹ́ káàánú kó fọ̀ nínú ayé wọn. Jẹ́ káàánú kó fọ̀ nínú ilé wọn. Dédá gbogbo ìdíwọ́ dènà lórí oko wọn, Olúwa gbẹ́sẹ̀ lé. Gbogbo tó ń dí wọn lọ́wọ́ tó jẹ́ wọn nígbéga, Olúwa gbẹ́sẹ̀ lé. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Ǹjẹ́ fi àwọn tó ń wá ọkọ, tó ń wá aya lé ń lọ́wọ́, àtàwọn tí márèjì wọn ń bẹ lọ́nà, Olúwa ṣàṣepé. Àwọn tó ń nídìí ọkọ àtaya yìí, Olúwa mú wọn pàdé ọkọ tí wọ́n, mú wọn pàdé aya tí wọ́n. Mú gbogbo ẹ̀mí ìgbéraga kúrò nínú ayé wọn. Àwọn tí márèjì wọn ń bẹ lọ́nà, mú gbogbo, Olúwa jẹ́ kó lójútùú, mú ìdíwọ́ dènà kúrò. Àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè lórí àwọn èso wa, lórí gbogbo àwọn tó ń wó ọyọ Ọlọ́run fún ọkọ rere, bá mi pèsè ọkọ rere fún wọn, bá mi pèsè aya rere fún wọn, bá mi pèsè ọkọ rere fún wọn, bá mi pèsè aya rere fún wọn. Gbogbo àwọn òbí yìí nínú ọdún tó ń bọ̀, jẹ́ ká bá gbogbo àwọn ọmọ yìí, jẹ́ ká bá wọn wégele yẹ lórí prayer line yìí. Ọlọ́run ṣàánú fún wa, lànà fún wọn. Àwọn tó márìjọ ti wà lọ́nà, Olúwa yanjú ẹ, mú ìdíwọ́ ìdènà kúrò nínú ayé wọn. Jẹ́ kí ayọ̀ wa kó kú lórí òkè yìí. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa, amen. A sọ fún Ọlọ́run gbogbo àwọn tó ń expect, tó ń retí lẹ́tà interview ni, kọ́lọ́n kó approve ẹ̀. Àwọn tó dẹ̀ ti ṣe dẹ̀ ni, kọ́lọ́n kó ṣe kí ni o, kó gba, kó fún ọ lésì ayọ̀. Kólúwa kó mú ìdíwọ́ ìdènà kúrò lórí gbogbo lẹ́tà ayọ̀. Gbogbo ẹnikẹ́ni tán ti fáìlì fún, Olúwa gbàkóso, ìfarahàn náwó agbára. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó ń bẹ tó ń retí lẹ́tà ayọ̀, Olúwa approve ẹ̀. Áńgẹ́lì ọ̀run wọbẹ̀ lọ. Níbi oní fáìlì oníkàkú pa fíńbọ̀ náà fi pamọ́ sí, Olúwa ẹ lọ ṣàwárí ẹ̀. Olúwa approve lẹ́tà. Gbogbo àwọn tó dẹ̀ ti approve, tó ti ṣe tàbí, Olúwa gba ètò wọn fún wọn. Olúwa mú ìdíwọ́ ìdènà kúrò nínú ayé gbogbo àwọn èèyàn, ìgbà lẹ́tà ayọ̀ fún wọn, ká lè máa yàn, ká lè máa gbé yín ga. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Yá gbàdúrà fún ọkàn ìgbàlà fún gbogbo àwọn ọmọ yìí sẹ́. Olúwa sàn dẹni ìgbàlà. Gbogbo àwọn ọmọ tóbi máa ń yí tó máa tó ń fi fẹ́ gbọ́ràn sóbì lẹ́nu, gbogbo ẹ̀mí ìgbéraga, k'Olúwa kó rún kúrò nínú ayé wọn. K'Olúwa kó gbin ẹ̀mí ìgbàlà sínú ayé, ẹ̀mí tí ń tẹríba fún òbí kó wọnú ayé wọn. Ọgbọ́n Ọlọ́run kó wọnú ayé wọn. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwọn ọmọ ilé lọ́wọ́. Olúwa ẹ wọnú ayé wọn. Ẹ̀yin lé ní ọkàn bá ti jòyè, gbogbo ọkàn kúta, Olúwa ẹ fọ́ tútú. Gbogbo ẹ̀mí ìgbéraga lè jáde. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ gbé wọ̀ wọ́n, kán lè ṣeré, kán lè láyọ̀, káwọn òbí wọn lè láyọ̀ lórí wọn. Gba ọkàn wọn là. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Àwọn tó wà nínú àìsàn ara, ẹsẹ̀ mi, ọwọ́ ìwòsàn pípé kó wọnú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Bàbá rí gbogbo àwọn tó wà nínú àìsàn kan tàbí kejì ní tara tẹ̀mí ní, Olúwa wò wọ́n sàn. Ọwọ́ ìwòsàn wípé ó yẹ wọnú ayé wọn. Ọwọ́ ìdáǹdè, Olúwa wọnú ayé wọn. Ọwọ́ ìdáǹdè, Olúwa wọnú ayé wọn. Olúwa wò wọ́n sàn. Ọ̀run o, Olúwa wò wọ́n sàn. Ayérayé, Olúwa wò wọ́n sàn. Olúwa dá lé wọn. Olúwa dá lé wọn. Olúwa dá lé wọn. Olúwa dá lé wọn. Ògo ni forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù á fún yín mu. Ó yẹ mu ẹ̀jẹ̀ Jésù, ẹ gba ìdáǹdè. Ẹ mu ẹ̀jẹ̀ Jésù, ẹ gba ìwòsàn. Ẹ mu ẹ̀jẹ̀ Jésù, ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ gbogbo ọfà tí ìfiṣe ti Ọlọ́run, kó lóa kó lè jáde nínú ayé yín. Kọ́wọ́ ìdáǹdè pípé kó wọnú ayé yín lọ. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ó ti rí bẹ́ẹ̀. Ó ní ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù. Ó lè gba ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe fi ìtara gbàdúrà fún àwọn ìlú lórúkọ tí bàbá, lórúkọ tọmọ, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé wọn. Àṣẹ ìdáǹdè kó wọnú ayé wọn. Àṣẹ ojúrere àtàánú Ọlọ́run àlà kó wọnú ayé wọn. Àdúrà wa ti gbà o. Ó ti rí bẹ́ẹ̀, kò ṣe yí padà. Lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìjà lọ bí a ní ẹni tó ní prayer request ká tó lọ gbàdúrà sínú omi. Ó yẹ kúrò nínú mute.
Yá ní prayer request fọmọ kan. Ẹ má jà á dárúkọ ọmọ yẹn o. Ṣáàjà gbàdúrà yẹn. Prayer request. Ta ló ní prayer request? Ṣé kò sí? Hello. Wọ́n bá ṣẹ́jà gbómi wa jáde nígbà yẹn. Ẹ̀fẹ́ gbé àwọn tá a wà nínú fóònù sẹ́nìkan fẹ́ sọ̀rọ̀ ní wa ni. Àwọn mọ́mì wa. Ìjà ń ná omi wa sókè sí ọba àwọn ọba. Kábẹ̀sì máa sọ fún Ọlọ́run. Áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi nínú odò Bẹ́sẹ́dà o, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Maurika sirika urika santa kakuku makaurika santa ko. O makurika shimi sirika urika sarika urika santa urika shima. Maurika sirika urika santa korika shima kaurika santa urika shima. Isirika urika santa urika shima. Agbára ìwòsàn látọrí ìtẹ́ wá, ó yá kó wọnú omi ọwà ìlọ. Àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú omi ọwà ìlọ. Mo pa á láṣẹ ni. Ìwòsàn pípé látọrí ìtẹ́ ó yẹ ewu ọbẹ̀ lọ. Ìdáǹdè pípé látọrí ìtẹ́ ó lọ ewu ọbẹ̀ lọ. Ìtúsílẹ̀ pípé látọrí ìtẹ́ ó lọ ewu ọbẹ̀ lọ. Mo sọ omi tó ń bẹ lọ́wọ́, mo sọ di ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo sọ di iná orí pẹpẹ, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di iná orí pẹpẹ, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di iná orí pẹpẹ. Mo sọ di àṣẹ gbogbo ìṣe in the name of Jesus Christ. Makaurika sirika urika santa korika shima. Isirika urika santa urika shima. Àṣẹ ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Móríkà sárika oríkà zima. Agbára Ọlọ́run alààyè tí ń fi òpin sí ìbànújẹ́ oṣooṣù kó wọnú omi ọ̀wà ìlọ in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà zima. Agbára ìwòsàn pípé tó máa fi òpin sí oògùn lílò lójoojúmọ́ kó wọnú omi ọ̀wà ìlọ. Ẹnikẹ́ni tó bá mu omi yìí ní orúkọ Jésù Kristi náà, àṣẹ ìwòsàn pípé kó máa farahàn nínú ayé lẹ́nu ayé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣọ́ọ̀bù tó bá wún sí ní gbogbo ṣọ́ọ̀bù kó gbẹ dànù. Nílé tó bá wún sí ní gbogbo ṣọ́ọ̀bù kó gbẹ dànù. Kọ́mpánì tó bá wún sí ní ṣọ́ọ̀bù kó gbẹ dànù. Owó àánú Ọlọ́run wọ ọbẹ̀, àṣẹ ìwòsàn wọ ọbẹ̀, àṣẹ ìdáǹdè wọ ọbẹ̀. Ó yá, dínà dínà paná gbaná, dínà paná gbaná, dínà paná gbaná, dínà paná gbaná, dínà. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. In Jesus' name, fire. Jẹ́ káwọn òbí náà àti wá síwájú Ọlọ́run, jẹ́ gbàdúrà ìṣẹ́jú kan ká tó ṣe oore ọ̀fẹ́. Olúwa ṣọdún fún mi. Bí ọdún ìṣekú díẹ̀ tó ṣe ń lọ sópin, Olúwa ṣe kí ni o? Ṣọdún fún mi, yà mí lẹ́nu. A ṣe ń gbàdúrà yẹn, ká wá fi jọ Sátọ̀ Friday lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run kó farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa ṣọdún fún mi. Fóun rere ayọ̀ orin tí Olúwa fi ṣọdún fún mi. Ohun tí ọkàn mi ń gbòǹgbẹ fún, Olúwa fi ṣọdún fún mi. Ohun tí mò ń béèrè lọ́wọ́ ìyẹn Ọlọ́run, Olúwa fi ṣọdún fún mi. Yà mí lẹ́nu. Ó lè wú Olúwa yà mí lẹ́nu. Olúwa ṣọdún fún mi. Mo fi Friday lé lọ, Olúwa farahàn, Olúwa gún wà, Olúwa jọba, Olúwa ìrìn agbára. A fẹ́ fi yìn gba ire ta nílò ní ọdún tuntun. Olúwa, bá ṣe ń wọbẹ̀, Olúwa já rí yín. Ṣera yín lógo ní gbogbo program tó máa ṣe ń bẹ̀ pátá. Olúwa farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àtàtà wà níbí táwà Nàìjíríà, Olúwa farahàn nínú ayé wa. Fọwọ́ kan ìdílé kọ̀ọ̀kan, fọwọ́ kan ayé kọ̀ọ̀kan. Jẹ́ kí ayọ̀ Ọlọ́run tí ń gbé ìbànújẹ́ mì lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa rán sọ̀kalẹ̀ sórí òkè ní ọjọ́ náà in the name of Jesus Christ. Gbogbo alágbára tó fẹ́ yí dé ọjọ́ náà lọ́wọ́, Olúwa pa wọ́n run kúrò lórí àlàyé. Gbogbo ẹ̀mí àìníṣọ̀kan, gbogbo ẹ̀mí tinú máa ṣe ní, Olúwa sọ́dásán. Gbogbo àwọn tó fẹ́ dí ìṣọ̀kan Ọlọ́run lọ́wọ́ ní ọjọ́ náà, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olúwa gba gbogbo àgbàdóhà, Olúwa fi bẹ́ẹ̀ nìkankan wò ní ọjọ́ náà. Ṣera yín lógo. Olúwa, mò ń ké pè yín.
Mo fẹ́ kẹ́ fún gbogbo wa ní ìsinmi láti ọjọ́ ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ogun jíjà yí káàkiri ayé wa. Mo fẹ́ ká wọnú ọdún tuntun tìyanu tìyanu. Gbogbo àwọn tẹ́ ń lò tó ń gbàdúrà ni, tó ń lọ ra nǹkan ni, àwọn tó ń kó wọn sílẹ̀ ni, ẹ̀mí mímọ́ Ọlọ́run májẹ̀mú sọ gbogbo wa ní ẹ̀san rere. Fi àánú wá gbogbo wa rí. Ẹni ta ló ṣe fún tẹ̀lé àánú san padà fún ní ìlọ́po ìlọ́po, Olúwa ẹ san padà fún wa. Oúnjẹ tó máa ń jẹ ní kó ẹ sódà tó máa ń mú ní, Olúwa sọ di ẹ̀jẹ̀ yín, Olúwa sọ di ara yín, Olúwa iṣẹ́ ìgbàlà pé jẹ́ kó fara ògo àtọlá kó yẹ orúkọ yín sílẹ̀ máa yàn án. Ayé fẹ́ lọ sùn báyìí, Olúwa ẹ já sùn láyọ̀, já jí láyọ̀, fire fún wa lójú oorun, fara yín hàn wá, jẹ́ ká rí yín lódindi. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ á yà kúrò nínú mute, kẹjá aṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀. Ẹ jẹ́ á yà kúrò nínú mute. Yes, it is well with us in Jesus' name. Ẹ jẹ́ aṣọrọ̀ ọ̀fẹ́ papọ̀ nínú ìṣọ̀kan. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ tí
Oore ọ̀fẹ́ Jésù Kristi
Àpáta ní mímọ́, ó sọ̀kalẹ̀ kí wọ́n bá wa gbé
kó máa bá wa gbé, ó sì dìbò wa kó pa
láti ìsinmi àti láyé. Àmín.
Amen. Lóòótọ́, ire àtàánú
Amen. Ire àtàánú yóò máa tọ̀ wá lẹ́yìn ọjọ́ ayé wa gbogbo.
ní ọjọ́ ayé wa gbogbo, àwa sì máa gbélé Olúwa láyé àtàláyé.
Olúwa láyé àti láyé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Lórúkọ Jésù.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti
Dìde, yóò sì ṣàánú. For the time to favor me is
Yóò ṣàánú
nítòótọ́ àkókò náà ti dé.
come. The set time is now.
Dìde, yóò ṣàánú fún mi àti ilé mi nítorí àkókò ìsinmi ti dé nítòótọ́.
For the Lord will arise and favor me, favor my husband. For the time to favor us is come. Let the time is now.
Olúwa yóò
The Lord will arise and have mercy upon us.
nítorí àkókò ìsinmi
For the time to favor us has come, yet the set time is now.
Lórúkọ tí bàbá àti ọmọ.
Amen.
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 Amen. Jesus' name, fire.
In fire.
Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah. Our Lord is good
All the time.
Thank you, Jesus.
Amen.